Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kanjú oko lára.
Ìbá àjára àgànná ni o, ìbá àjẹbíkíbi.
Ẹlẹ́ suspect èèyàn méjì, àwọn méjèèjì ń bẹ nínú cell, síbẹ̀síbẹ̀ Brísẹ̀ tó ń dàrú láàmú káàkiri.
Ewu jáde tán kí ewu burúkú tó wọlé.
Ebi wọn níbi ìṣúra ẹni bá wà ńlọkàn yẹn wà.
Tí wọ́n bá béèrè lọ́wọ́ yín wípé ta lẹni tó jà yín lólè, ẹ sọ wípé afẹ́fẹ́. Alọ́kọ́lóhun ó kígbe. Ẹ bẹ̀rẹ̀ sí ní gba àdúrà, àdúrà ń yí ẹ̀ṣẹ̀ padà. Òṣì ní tọmọ àparò, àtìṣẹ́ tí ń pọmọ gúnugún, àtòṣì tí ń ta ọmọ àparò, ìṣẹ̀dá mi kọ̀.
Olè! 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 Mo bójú tún ẹsẹ̀ dé bíbá yìí
Lórí ibú lọmọ yìí o.
Yóò sì rọ̀ mọ̀mọ̀mọ̀ fún ọ bí òrùn.
A jẹ́ wípé òkè òkú lòkun rè, bàbá ọmọ ló lọ́mọ.
Mo dẹ̀ mọ̀ pé ẹ kàwé, ẹ mọ̀ ẹ kàwé o.
Ẹ tẹ̀mí nìyẹn ń jẹ yìí, ńlẹ̀ ń dá lóró yìí, ẹ má dá lóró.
Òkùnkùn paradà, kéṣù má ṣe jọba. Ìgbà wo gan lèṣù ọ̀hún ò ní jọba?